Ẹ kú lé làkàrà lé, ẹ̀rìn wàhálà kérú ọ̀nà. Tó bá tójọ́ méjì jọ́ mẹ́ta tá a ti ríra ẹni, ẹkú àti náà là ń kíra ẹni. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì U&I Evergreen Television. Orí ètò tẹ́ ẹ wà yìí náà la pè ní Lójú Tèmi. Báwo ló ṣe rí lójú tiyín? Báwo ló ṣe rí lójú tèmi? Orí ètò yìí la ti máa ń béèrè ìbéèrè kan tàbí méjì lọ́wọ́ àwọn ènìyàn wa láti béèrè bó ṣe ń lọ tàbí bó ṣe rí lójú tiwọn. Ẹ má jẹ́ ká gbàgbé pé nínú oṣù tá a wà yìí, ìyún ọjọ́ 16 oṣù tá a ń bẹ nínú ẹ̀ yìí, a ó mọ yan gómìnà mìíràn sórí ipò láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan ọ̀jọ̀kan ni wọ́n ti fa olùdíje tiwọn kalẹ̀. Talẹ̀ yìí rò wípé yóò gbégbá orókè láàrin àwọn olùdíje yìí? Bó o lẹ ṣe rò pé ètò ìdìbò yìí yóò lọ? Kí ni ìmúrasílẹ̀ àwọn àjọ elétò ìdìbò, ìyún INEC, láti ṣètò ìdìbò yìí láì ní kọ́nù-kọ́wọn kankan nínú? Adérótìmí Adédire lórúkọ tèmi o, ọmọ onífì àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́. Ẹ máa bá mi ká lọ lórí ètò náà.
Mrs. Azan Okikiola.
Ṣé ẹ ní káàdì ìdìbò?
Bẹ́ẹ̀ ni, mo ní káàdì ìdìbò.
Ìbò gómìnà tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun yìí, kí ni èròǹgbà tí báwo lẹ ṣe fẹ́ kó rí?
Èròǹgbà mi lórí ẹ̀ ó pọ̀ gan. Àkọ́kọ́, fún gbogbo àwọn oní business, business yẹn ò move bó ṣe yẹ kó lọ mọ́ rárá. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé iṣẹ́ tá à ń ṣe yìí, a ti dàbí ẹni tí ò mọṣẹ́ ṣe rárá rárá mọ́ fún àwa tá à ń tajà. Bí mo ṣe wà yìí o, ó wù mí láti jáde lọ́jọ́ ìdìbò láti dìbò, ṣùgbọ́n àwọn ẹ̀rù ń bà mí pé báwo ni tá a bá tún jáde fún ìdìbò, báwo ló ṣe máa rí? Torí pé tá a bá tún dìbò fún wọn náà, báwo náà ṣe fẹ́ ṣe é? Torí àwọn nǹkan tí wọ́n ṣe yìí, ṣé wọ́n tí ó tún máa bá wa ṣe? A bẹ̀ wọ́n, a rọ̀ wọ́n, tán bá lè bá wa ṣe gbogbo àwọn nǹkan yìí kó rọrùn fún wa, a máa dìbò fún wọn tán, tá a sì nígbàgbọ́ pọ́n máa wọlé lágbára Ọlọ́run.
Ẹgbẹ́ wo lẹ fẹ́ dìbò fún?
Mi ò tí ì lè sọ wípé ẹgbẹ́ báyìí ni mo fẹ́ dìbò fún, ṣùgbọ́n ìdùnnú mi ni wípé kó jẹ́ ẹni tó wà ń bẹ̀ yìí gangan ló tún máa wọlé, kó sì bá wa gbé ìgbésẹ̀ tó tọ́ tó yẹ ní ọjà Ìgbọ̀nà. Inú mi á dùn tó bá lè bá wa ṣe.
Ẹ ṣé o, ẹ mọ̀ ta o.
Àmín sà.
Orúkọ mi ni Adékànmí Bísọ́lá.
Ṣé ẹ ti gba káàdì ìdìbò yín?
Mo ti gba káàdì ìdìbò mi.
Kí ni èròǹgbà yín fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí?
Èròǹgbà mi sọ̀rọ̀ ni pé mi jáde dìbò.
Kí ló dé tẹ́ ẹ̀ jáde?
Ní tí ò lè jẹ́ jáde ni pé eléyìí tá a di lọ, ọ̀tọ̀ níbi tá a lò bóyá máa já sí, ọ̀tọ̀ níbi tó lè já sí.
Níbo lẹ́yìn rò pé yóò já sí gbà?
Èmi táwọn àgbò ló yà sí ni pé ọ̀dọ̀ Adémọ́lá ló máa já sí náà, rò máa já sí ńgbà yẹn. A lè ti mọ̀ pé ńgbà náà báyìí kọ́kọ́ final result ọ̀tọ̀ ní kọ́ tó padà wọlé. So ní òye kí ni dájé ìdìbò lọ́tẹ̀ yìí.
Tẹ́ ẹ̀ bá wá jáde dìbò lọ́tẹ̀, sí ò ní sí wàhálà báyìí?
Kò lè sí wàhálà, torí pé ibi tí mo ti fẹ́ lọ gba mo gba padà gba change of card gan. Ìjà táwọn ọmọ tó gan jà bẹ́ẹ̀ gan lórí ìpa fẹ́ lọ gba káàdì lásán gan, ó lè kọjá pé kíní nígbà tó bá sọ pé wọ́n fẹ́ lọ dìbò, kí náà tó fẹ́ sọ̀yàn dà. Wọ́n ń lura wọ́n jọ ìtàn fàdà sára wọn jọ pé a lọ gba káàdì là lásán.
Ẹ wà ní dìbò báyìí?
Mi ò dìbò, kọ́lá family mi gan kò dẹ̀ jáde.
Kí ló dé tí family kankan ò tún ní jáde?
Láti yóò ṣe ní jáde ni pé mo fẹ́ tí n bá kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa fi ₦5,000 fẹ́ ra oúnjẹ sílé, mo mọ iye nǹkan tó máa rà. Ní ìsìn bẹ́ẹ̀ tí n bá kó 20,000 ọjà pé mo fẹ́ ra oúnjẹ sílé, kò lóúnjẹ ọ̀sẹ̀ kan, kí wá ni mo fẹ́ jáde fún?
Ẹ sáà ní dìbò báyìí?
Mi ò jáde dìbò. Bí mo bá jáde náà, ibi tó máa fẹ́ kó jáde sí ló máa jáde sí, kí mo fẹ́ dára mi láàmú fún.
Tó bá jẹ́ pé ẹ ká gbà pé ẹ fẹ́ jáde dìbò, ẹgbẹ́ wo lẹ dìbò?
Tí mo bá gbà tí mo fẹ́ jáde dìbò, ẹgbẹ́ PDP ni màá dìbò fún.
Adémọ́lá Adélékè.
Adémọ́lá Adélékè ni màá dìbò fún.
Ó dà, ẹ mọ̀ ta o.
Àmín o.